To free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people.
South Africa, East Africa, South America, You are the children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people.
South Africa, East Africa, South America, You are the children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people. The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means very voice.
Jesus is coming back
to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí máa dúró lórí idea, suggestion tèmi ní fún orúkọ tó yẹ ká pe owó orílẹ̀-èdè Yorùbá. Suggestion tèmi ní nípa orúkọ tó yẹ ká pe owó tí a máa máa ná ní orílẹ̀-èdè Yorùbá àti àwọn picture tí wọ́n lẹ̀ sí Tinubu Square, picture àwọn Fúlàní. Màá fi Olúwa ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run. Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob. Adúpẹ́ atọ́pẹ́dápọ̀ yan àwọn bàbá wa ní àyànfẹ́. Adúpẹ́ pé o ṣe wá ní àyànfẹ́, ẹni òróró fún ara rẹ, ọmọ májẹ̀mú. Jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gba ìyìn wa. Yẹ ètò náà sí mímọ́. Gbogbo àwọn ọmọ rẹ, ọmọ Ísírẹ́lì, àní àwọn ọmọ Yorùbá, ẹ̀yà Júdà tí wọn kò tíì jí, tí wọn kò tíì mọ̀ pé àwọn ni ọmọ ìlérí, ọmọ májẹ̀mú, ẹ̀mí rẹ kó sọ wọ́n jí. Yẹ ètò náà sí mímọ́. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, nínú àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò náà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó máa dúró lórí irú orúkọ tá a lè sọ owó tí àwọn ọmọ Yorùbá yóò máa ná ní orílẹ̀-èdè Yorùbá. Òun ló wà ní picture ẹ̀, ló wà ní ojú ẹ̀rọ wa. Gẹ́gẹ́ bí èmi ṣe rò ní o, mi mọ̀ bẹ́ẹ̀ lómi ṣe rò, idea tèmi lásán ni. Yoru fún paper money, Yoru fún paper money. Nítorí pé tá a bá wo gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì, a máa rí pé wọ́n máa ń fi alphabet tó jọ mọ́ orúkọ orílẹ̀-èdè wọn, wọ́n máa ń fi síbi owó wọn. So tí àwa ọmọ Yorùbá náà tá a bá sọ tiwa ní Yoru, kì í ṣe nǹkan tó bad gẹ́gẹ́ bí mi ṣe rò. Tá a bá wo àwọn Europeans nísìn, wọ́n pe tiwọn ní Euro. Ó bẹ̀rẹ̀ láti EURO, Europeans, I mean European. Àwọn ọmọ Yorùbá nísìn, táwa náà bá pe tiwa ní Yoru, is sounds very simple and very good. Owó tí coin, a lè pè ní bar, bar kan, bar méjì, bar mẹ́ta, bar mẹ́rin, bar márùn, bar mẹ́fà, bar méje, bar 10. Tá a bá pa Yoru àti bar pọ̀, ó di Yorùbá. Orúkọ wa nìyẹn, which is fún èmi o the best. Kí n má gbà wá lásìkò, màá lọ sínú subject kejì. Ó ní picture tí wọ́n lẹ̀ sí Tinubu Square, picture àwọn Fúlàní. Ẹ jọ, gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, kì í ṣe nǹkan tá a gbọ́dọ̀ fi fún, tá a gbọ́dọ̀ filẹ̀ fún àwọn ọmọ àwọn tó ń gbé orílẹ̀ orílẹ̀ orí ẹ̀hún tó ń gbé Èkó. Ohun tí gbogbo àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ parapọ̀, tá a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lé, tá a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ni, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Nítorí pé kí ni, nígbà tí wọ́n bá ti ṣe plan, tí wọ́n ti conclude plan, ó ní wọ́n máa ń gbé irú ètò báyìí jáde, tí wọ́n máa lẹ picture àwọn tí wọ́n fẹ́ kó gba ìlú yẹn, wọ́n máa lẹ picture wọn síta. Kí ni picture yẹn wà fún? Picture yẹn jẹ́ nǹkan tí wọ́n fi ń control mind àwọn èèyàn. Ó dàbí advert ni. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe advert nípa one particular product, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tí èèyàn bẹ̀rẹ̀ sí ní gbọ́n gbogbo ìgbà, kíní yẹn máa di ohun tó dúró sínú orí yàn, sínú ẹ̀mí yàn. Ó mean pé nǹkan tí wọ́n ń ṣe ni pé wọ́n ń sọ fún wa wípé agenda wọn ti parí. So nǹkan tó kù ni pé kí wọ́n máa plant picture àwọn Fúlàní as the leader Or the owner of the land. Ó ní wọ́n pè ní systematic programming. Systematic programming. Wọ́n imprint picture yẹn sínú ẹ̀mí wa ipe ní ta bá a ṣe ń rí ẹ, bá a ṣe ń rí ní gbogbo ìgbà, ẹ̀mí máa máa gbà wọlé, nítorí pé àwọn orílẹ̀-èdè àjòjì tó kó wa lẹ́rú, àwọn ló máa ń lo strategy. Àwọn náà ló ń darí àwọn Fúlàní, àwọn náà ló ń fún àwọn ní Fúlàní nírú system tí wọ́n máa lò, nítorí pé nígbà tí àwọn Europeans, àwọn ni wọ́n pè ní Roman Empire, kì í ṣe the first time tí wọ́n colonize wa ní. Nígbà tá a wà lórílẹ̀‐èdè Israel, wọ́n colonize wa. Kí ni wọ́n wá ṣe nígbà yẹn? Nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n gbé ìwé mímọ́ tí ń ṣe ìwé tiwa tọ́lọ́run gbé fún wa, tí ń ṣe ìtàn tiwa. Wọ́n wá mú gbogbo àwọ̀ èèyàn dúdú, wọ́n parẹ́, wọ́n wá gbé àwọ̀ èèyàn funfun, wọ́n gbé síbẹ̀. Màá kà nínú ara ọ̀rọ̀ mímọ́ tó ń bẹ nínú ìwé mímọ́ ti Olúwa, First Maccabees chapter 3:48. Ó sọ pé, "And laid open the book." Eléyìí ni àwọn orílẹ̀-èdè àjòjì, àwọn Greek, àwọn ló colonize wọn gbà tá a wà lórílẹ̀-èdè Israel nígbà yìí. Kí ni wọ́n wá ṣe? Wọ́n gbé ìwé mímọ́, wọ́n wá change gbogbo orúkọ, wọ́n change gbogbo picture láti èèyàn dúdú sí èèyàn funfun. "And laid open the book of the law, wherein the heathen had sought to paint the likeness of their image." Ṣé ń gbọ́? Book of law mean Bible. Àwọn Greek ló wá colonize wọn gbà yẹn, wọ́n wá invade wa, torí pé àwọn Greek ló jọba ní, àwọn ló jọba ní gbogbo orílẹ̀, lórí gbogbo orílẹ̀-èdè ayé. Bí Amẹ́ríkà ṣe ń darí ayé nìsín, Amẹ́ríkà, Europe, àwọn náà ní Roman Empire. Àwọn náà ló jọba lórí wa ńgbà yẹn tán colonize wa. So nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n mú gbogbo picture èèyàn dúdú tó wà ní Bible, nítorí pé àwa ni Ọlọ́run gbé ìwé mímọ́ fún. Ìtàn wa ni bọ́n ṣe máa kó wa lẹ́rú, bọ́n ṣe máa fìyà jẹ wá, bọ́n ṣe máa tú wa sílẹ̀ lóko ẹrú. So kí wọ́n lè confuse wa, kí wọ́n lè switch position wípé àwọn ni ọmọ ìlérí, àwa ni kèfèrí. Nǹkan tí wọ́n ṣe nìyẹn. Wọ́n gbé ìwé mímọ́, wọ́n paint image ti ara wọn síbẹ̀. Wọ́n sọ pé àwọn ni ọmọ ìlérí, àwa ni kèfèrí. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ wa ti wà confused ni, tí wọ́n tó yẹ pé tí wọ́n máa ń ka Bible, wọ́n rò bí funfun làwọn ń kà ní Bible. Wọ́n ò mọ̀ pé ìtàn ara wọn ò ní wọ́n kà. Màá tún kà again. "And laid open the book of the law," ó ní Bible, "wherein the heathen had sought to paint the likeness of their image." Àwọn Greek, àwọn Roman Empire, wọ́n mú picture Jésù Kristi ṣíṣe ti dúdú, wọ́n change ẹ̀ sóyìnbó, wọ́n gbé fún wa, wọn pé ẹ̀hún òyìnbó ni Jésù. Meanwhile, Jésù ọmọ Yorùbá ni. Tribe àwa ni ẹ̀yà Judah, ọ̀kan lára ẹ̀yà 12 Israeli. Nínú ẹ̀yà tiwa ni Jésù ti wá. Nínú ẹ̀yà tiwa ni Jésù ti wá. Ó ní ìwọ́n sọ pé, "The scepter shall not depart from Judah, nor a lawgiver from between his feet, until Shiloh come." Jésù ni Shiloh. Ìwọ́n wọ́n pé the scepter shall not depart from Judah. Àwọn wo ni? Kí ni meaning the scepter shall not depart? Ìwé wọn sọ wípé títí ayérayé ní àwọn ọmọ Yorùbá, ní àwọn ọmọ Judah, àwa ẹ̀yà Judah la máa jọba ní orílẹ̀-èdè Israeli, àti wípé gbogbo ìlú tá a bá wà, ìlú wa, tradition wa gangan, àwọn bíi lọ́ba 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 ló máa jọba lórí wa lẹ máa rí bẹ́ẹ̀. The scepter shall not depart from Judah, Lọ́balọ́ba ò ní fi ilẹ̀ Yorùbá sílẹ̀, nor a lawgiver. Àwa ni ọmọ ìmọ́lẹ̀, nítorí àwọn ṣe ń pe Yorùbá ní ògo adúláwọ̀, nítorí pé Ọlọ́run fún wa ní special gift. Special gift wa ó ní pé láti jẹ́ akọgun, láti jẹ́ ẹni tó máa interpret òfin. Ara assignment, ara gift tọ́lọ́run fún wa nìyẹn, àti pé láti jẹ́ ọba títí ayérayé lórílẹ̀‐èdè Israeli. Nítorí ẹ̀ ni wọ́n sọ pé until Shiloh, Jésù Kristi ní Shiloh, until Shiloh come. Ṣe é pé Judah ló ti wá? The scepter shall not depart from Judah, nor a lawgiver from between his feet. Tatu ni lawgiver? Jésù Kristi Olúwa wa lawgiver ni. Ó sọ pé òun wá láti pa òfin Ọlọ́run rẹ́ bí kò ṣe pé láti fi kún. Ṣe pé lawgiver nìyẹn? Òun wá láti pa òfin Ọlọ́run rẹ́ bí kò ṣe pé láti fi kún. Ní ìsìn Jésù Kristi, the scepter shall not depart from him. Òun ni number one king fún àwọn ọmọ Yorùbá. Òun ló máa jọba, òun ló máa jọba lórí gbogbo Israeli, lórí gbogbo orílẹ̀-èdè ayé ní second coming ẹ̀. So wọ́n gbé, the scepter shall not depart from Judah, nor a lawgiver from between his feet, until Jesus Christ, Shiloh, come, and unto him shall the gathering of the people be. Ìwé mọ́ sọ pé òun ló máa kó gbogbo ọmọ Israẹli jọ papọ̀ again. Gbogbo àwọn ọmọ Israẹli tó ti scatter káàkiri gbogbo orílẹ̀-èdè ayé, àwọn tí wọ́n kó lẹ́rú, àwọn tó wà ní Brazil, Caribbean Island, South America, gbogbo gbogbo bí tá a fọ́nká sí. Nítorí pé punishment tí Ọlọ́run fún wa nígbà tí a kò pa òfin mọ́ ni pé ó máa dà wá kúrò lórílẹ̀-èdè Israel, ó máa fún wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àwọn orílẹ̀-èdè àjòjì á kó wa lẹ́rú. Punishment nìyẹn. So ìwọ máa lọ pé Jésù gbà bá padà wá second time, ó máa wá gather wa together again. A máa wá jẹ́ one nation of Israel. So nǹkan tí ó wà ní Tinubu Square ní ìsìn, wọ́n sọ fún wa pé àwọn ti agenda àwọn ti parí. So nǹkan tí wọ́n fẹ́ ṣe ní ìsìn ni pé wọ́n fẹ́ kí gbogbo ẹ̀mí pé àwọn fẹ́ jọba lórí wa kó máa wọnú àwọn èèyàn káàkiri. Kì í dẹ̀ ṣe ojú lásán ni wọ́n fi ṣe. Ìdí rẹ̀ tó yẹ pé a gbọ́dọ̀ filẹ̀ fún àwọn ọmọ Èkó nìkan, torí pé gbogbo àwọn ọmọ Èkó ni wọ́n ti fi ẹ̀mí burúkú dè mọ́lẹ̀. Ẹ̀yin ẹ wo, ẹni tó bá wà nínú ẹ̀mí kó fojú wo gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́, àwọn tá ń pè lọ́mọ Èkó, ẹ máa rí pé wọ́n ti sọ gbogbo wọn di zombie. Oorun ni wọ́n ń sùn, oorun ni wọ́n ń sùn, torí pé kí ni? Ẹ̀mí àjòjì ó ti wọnú ara wọn lọ. Nǹkan tó ń pè lẹ́mí àjòjì nìyẹn. Ẹ̀mí àjòjì yẹn nìsín, tán bá ń sọ fún wọn wípé ẹ jí dìde, ẹ gba ilẹ̀ Yorùbá yín, wọn ò ní gbọ́. Wọ́n máa lọ pé wọ́n Nàìjíríà, wọn ò ní gbọ́. Wọ́n máa máa support àwọn àjòjì, nítorí pé ẹ̀mí àjòjì ló wà lára wọn. Gbogbo àwọn ọmọ wa tẹ́ rí, wọ́n ti program wọn, wọ́n ti fi ẹ̀mí burúkú program wọn. Gbogbo àwọn ọmọ tẹ́ rí tó wà ní títì ní tẹ́, gbogbo àwọn ọmọ wa tẹ́ rí tó wà ní títì, oorun ni gbogbo wọn ń sùn. Àdúrà gidi àtàwẹ̀ la gbọ́dọ̀ fi jí wọn. Wọ́n ti kùn wọ́n lóorun, torí pé àwọn tó kó wa lẹ́rú, wọ́n ní bí wọ́n ṣe máa ń program every generation. Mo fẹ́ kẹ́ ẹ fojú ẹ̀mí wò, ẹ máa rí pé gbogbo láti àwọn bàbá bàbá wa, wọ́n ní ohun tó wọ́n program each generation according bí wọ́n ṣe fẹ́ kí wọ́n rí. Ẹ wo àwọn bàbá wa ní ìsìn, àwọn tó ti wà ní age of 80, 90, ẹ máa rí pé wọ́n gbé ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, ẹ̀mí ìrẹ̀wẹ̀sì wọ́n gbé sínú wọn. Ẹ̀mí aboyún, ẹ̀mí aboyún ni ẹ̀mí tó yẹ pé ó máa máa yọ̀. Tí wọ́n bá ń gbé gbogbo nǹkan níwájú ẹ̀, kò ní á kàn máa, kò ní í ṣe. Tí wọ́n bá wọ pé, "À bàbá, ṣé ẹ̀rí pé wọ́n ti fẹ́ kó lu, wọ́n ti fẹ́ kó gbogbo ìlú yín, wọ́n ti jà lu yín lólè, ẹ̀ ṣe dìde?" À àgbọ̀ ẹ fi wọ́n lẹ̀, à Ọlọ́run máa gbàkóso.
Ẹ̀mí tó ń gbé sí ara àwọn bàbá wa tó wà ní age of 70, 80 upward, ó nìyẹn. Generation tó tún tẹ̀lé àwọn náà, wọ́n tún gbé àwọn ẹ̀mí sí wọn lára. Generation tó wà ní ìsìn, ẹ̀mí tó ń gbé sí wọn lára, mo fẹ́ kẹ́ ẹ fojú ẹ̀mí wò, ẹ̀mí àjòjì pátápátá. Ó mì pé wọ́n ti perfect iṣẹ́ wọn. Àwọn ọmọ wa ò lè jà fún ẹ̀tọ́ wọn mọ́. Ẹ̀tọ́ tí wọ́n ń jà fún ní nísìnyí, kí wọ́n wo foreign, everything foreign, everything foreign, aṣọ foreign, orin, everything tí wọ́n ṣe foreign, makeup foreign, gbogbo nǹkan tí wọ́n ṣe foreign. Àwọn ẹ̀mí yẹn, ẹ̀mí tí wọ́n tó yẹ pé àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n kó wá sínú ìlú wa ni. Ṣé ẹ mọ̀ pé Èkó ni port wà? Gbogbo ẹ̀mí tí wọ́n ń kó wọ Èkó gba port kì í ṣe kékeré. So gbogbo ẹ̀mí yẹn ní ìsìn gba bí oúnjẹ màlúù, tomato, gbogbo oúnjẹ, medication, everything, gbogbo ẹ̀ ní àwọn ẹ̀mí yẹn wà. So ẹ̀mí yẹn ní ìsìn ó ti suppress àwọn ọmọ wa débi pé wọn ò mọ ẹ̀tọ́ wọn mọ́, débi pé àwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí ní sọ èdè àjòjì, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ English. Ọmọ mi, ẹ máa bá sọ̀rọ̀, ẹ máa bá sọ̀rọ̀ báyìí, English ló máa fi dá yín padà, ló máa fi dá padà fún yín. English tí ò lè gbọ́ tán, ṣùgbọ́n ó máa máa sọ English nítorí pé kí ni àwọn ẹ̀mí tí wọ́n fi dè wọ́n, gbogbo kíní yẹn, English, ẹ̀kan máa sọ èdè elédè, wòwọ́ oníwà, pààyàn, jalè, 419, géèyàn lórí, gbogbo ẹ̀mí yẹn, gbogbo ẹ̀mí yẹn ló wà lára àwọn ọmọ yẹn. So ìdí rèé tó yẹ pé a lè fi gbogbo èyí tí àwọn Fúlàní ń ṣe, a gbọ́dọ̀ filẹ̀ fún àwọn ọmọ Èkó nìkan. Ìgbà tí gbogbo Yorùbá gbọ́dọ̀ parapọ̀ ní ó gbógun ti èèyàn kan péré, gbogbo Yorùbá ló gbógun tì. Wọ́n gbé ìgbésẹ̀ kan, àwa máa gbé ìgbésẹ̀ 50. Àwọn lọ ṣe báwọn lọ lẹ picture sí Tinubu Square ni. Ẹ jẹ́ ká fi hàn wọ́n pàwọ́ la nílẹ̀, nítorí pé wọ́n gbọ́ lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ Èkó rí pé ọba Fúlàní kan jọba ń bẹ̀, àbí ọba yí ọba àbí ọba Haúsá kan ó jọba lórílẹ̀‐èdè Yorùbá rí. Kó lọ gbé ẹni tó bá mọ ìtàn, kó lọ gbé ìtàn pé ìgbà kan ọba Fúlàní kan jẹ, ó jọba lórílẹ̀‐èdè Yorùbá. Ṣùgbọ́n nǹkan tó fẹ́ ṣe ní ìsìn ni pé wọ́n fẹ́ program ọkàn àwọn ọmọ wa tí ó jẹ́ pé wọ́n ti gba àbọ̀dè, jẹ́ pé wọ́n ti rí pé àwọn ọmọ yìí, ẹ wò wọ́n, wọ́n kàn ń lọ bí àgùntàn tí ìwé mọ́ sọ pé a dàbí àgùntàn tí ò lólùṣọ́. Àwọn ọmọ yẹn kàn ń lọ bí àgùntàn tí ò lólùṣọ́, kàn lọ sí party, wọ́n jẹ́ kàn believe pé wọ́n Nàìjíríà ẹ̀hún ìkankan ìkankan náà ni wá. Irọ́ wọn dẹ̀ pa fún wọn. So ẹ̀yin ọmọ Yorùbá, àwọn gbé ìgbésẹ̀ kan, ẹ jẹ́ ká fi hàn wọ́n pàwọ́ la nílẹ̀ nínú ọmọ onílẹ̀ kéèyàn kan wọlé kó ọkùnrin fẹ́ gbalẹ̀, òun fẹ́ gbalẹ̀, ohun tí Ọlọ́run lòdì sí pátápátá láyé àti ọ̀run. Remove the old landmark. Thou shall not remove the old landmark, meaning pé o ò gbọ́dọ̀ gba ilẹ̀ onílẹ̀ tàbí kó sọ pé o fẹ́ sọ ilẹ̀ yẹn lórúkọ tiẹ̀. Ṣùgbọ́n ní ìsìn, àwọn ọmọ Yorùbá la ń gbà pé kí wọ́n wọ orílẹ̀-èdè, kí wọ́n wọ ilẹ̀ wa. Ẹ̀hún a máa pè kan ní Fúlàní Street, pè kan ní Fúlàní kìíní kan. Ó mì pé a ti change landmark ibẹ̀ yẹn nìyẹn. Automatically, tá a bá gbà wọ́n láàyè, ẹ̀hún àjòjì tẹ́ fi sọ orúkọ bẹ̀ yẹn, ó lè claim with time, generation lè sọ pé àwọn làwọn tẹ̀bẹ̀ yẹn dó. Ó mì pé a ti remove the old landmark. So kí ló yẹ ká ṣe ní ìsìn? Ẹ jẹ́ ká fi hàn wọ́n. Ẹjọ́ ẹ̀yin ọmọ Yorùbá kọ́gún, àsìkò tí gbogbo Yorùbá gbọ́dọ̀ mú ìbẹ̀rù kúrò lọ́kàn. Ìbẹ̀rù, kí ni method tí àwọn tó kó wa lẹ́rú tí wọ́n ń lò nígbà tí wọ́n fẹ́ kó wa lẹ́rú? Wọ́n kọ́kọ́ fi ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí ni o, kì í ṣe ojú lásán o. Wọ́n kọ́kọ́ gbé ẹ̀mí ìbẹ̀rù sí wa lára. Nígbà tí wọ́n gbé ẹ̀mí ìbẹ̀rù sí wa lára, ǹjẹ́ ẹ mọ̀ pé tí 15 people lásán, 15 òyìnbó, 15 òyìnbó, wọ́n mánu ship tí ẹrú 3,000 wà nù ẹ̀, wọ́n mánẹ̀.
Àwọn èèyàn wa 3,000 kan wà nínú ship kan, òyìnbó 15 lásán òun ló ń mánì. Àwọn èèyàn 3,000 yẹn, wọ́n dẹ̀ lè dìde kọ́ lọ pé, ah, èèyàn 15 lásán ló dè wá mọ́lẹ̀ báyìí. Kì í ṣe ojú lásán. Ìwé mọ́ sọ pé nípa ẹ̀mí òkùnkùn ayé àti ọ̀run òní wọ́n fi ṣe gbogbo ẹ̀. So ìbẹ̀rù number one, ẹ̀yin ọmọ Yorùbá akọgun ní ẹ̀ mọ̀ nǹkan tó ń pè ní Judah. Ó wà nù Book of Genesis chapter 49 verse 8 8 8 8 to 10. Ìwé wọn pé Judah was once a lion's whelp. Lion's whelp mean pé akọgun. Lion's whelp òun ni teenage lion tẹ́kọ̀ wà very very active. Ṣùgbọ́n gbà tó yá, àwa dàbí old lion. Old lion yẹn, situation tá a wà ní ìsìn, ẹ̀mí ìbẹ̀rù tán fi dè wá mọ́lẹ̀. Ọlọ́run á béèrè pé, "Who shall rouse him up?" Ọ pé Judah is a lion's whelp. From the prey thou had gone up. He stooped down, he couched as a lion. As an old lion, who shall rouse him up? As an old lion, who shall rouse him up? Wọ́n pé once before, àwọn ọmọ Yorùbá are very active. Ṣùgbọ́n all of a sudden, nǹkan kan sọ wá di, ó ṣe wá bí ẹrú. Àwa dàbí kìnìún arúgbó tí ò wà active mọ́. Ọlọ́run á ń béèrè pé, ta ló fẹ́ jí yín dìde? Ẹ mú bẹ̀rù kúrò lọ́kàn ẹ pẹ̀lú àwẹ̀ àdúrà, pẹ̀lú pé ajàfẹ́tọ̀ wa. Kò sí orílẹ̀-èdè tó lè dúró tì wá. Ẹ lọ kánú ìwé mímọ́. Yorùbá Nation tá a fẹ́ fọ́n, ìwé mímọ́ sọ pé kò sí ìjọba kan tó máa lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, pé tán bá gbọ́ ní Isaiah chapter 19 verse 17, 16 downward, wọ́n sọ pé, wọ́n pé tán bá kàn sọ pé orílẹ̀-èdè Yorùbá lásán, wọ́n kó orílẹ̀-èdè tó bá gbọ́ orúkọ yẹn sí etí, ẹ̀rù máa máa bà á. Nǹkan tọ́lọ́run fẹ́ gbé kalẹ̀ nìyẹn ní orílẹ̀-èdè Yorùbá, ìjọba. Isaiah chapter 19, ẹ̀ lọ́ka ó ní wọ́n, àwa ní ọmọ Judah, ẹ̀yà Yorùbá, Yehuda or Judah, ìkan náà ni ọmọ ìyìn, orúkọ tó mì nìyẹn. Wọ́n sọ pé tí wọ́n bá sọ pé Yorùbá níbìkan, orílẹ̀-èdè tán bá ti sọ orílẹ̀-èdè yẹn, wọ́n máa máa gbọ̀n. Nǹkan tí agbára tọ́lọ̀ ń gbé fún yín nìyẹn. Kì í ṣe agbára ìbẹ̀rù mo máa kú. Kò sígbà téèyàn ò ní kú. Àti pé ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ mọ kankan, àwọn àyànfẹ́ la jẹ́, à ń kú. Kò sí kú fọmọ Yorùbá o. Ọmọ Yorùbá tó bá kú, tó bá ṣe rere, tó bá ṣe rere ni o, tó tẹ̀lé òfin Ọlọ́run, tó ń ké pe Jésù, tó pé Jésù ni Ọlọ́run yàn fún wa. Eléyìí kì í ṣe Christian Muslim. Eléyìí Yorùbá mo ń bá sọ̀rọ̀, mi ì bá Christian, mi ì bá Muslim. Yorùbá ẹyọ kan ni wá. Jésù ni ọba tọ́lọ́run yàn láti já síwájú fún wa. Òun náà ló ń bọ̀ láti wá ṣe kíni? Láti wá gbẹ̀san lára gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú. Kí ló dé tí Jésù tó ṣe fẹ́ gba ẹ̀san lára gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú? Nítorí pé èèyàn wa ni Jésù Kristi. Nítorí ẹ̀ gbogbo àwọn orílẹ̀-èdè ṣe ń bẹ̀rù, òyìnbó ń bẹ̀rù, Árábù ń bẹ̀rù, Chinese ń bẹ̀rù. Gbogbo àwọn yìí, àwọn ló wá parapọ̀. Gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ tòní, àwọn ló wà ń díẹ̀. Fúlàní ni agent wọn. Fúlàní ó ní agent tí wọ́n lò jù. Àwọn èèyàn wa náà tó jẹ́ agent wọn, wọ́n wà nú wọn o, ṣùgbọ́n the main agent wọn gangan ó ní àwọn Fúlàní. So ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá dìde. Gbogbo signboard tí wọ́n kó ṣe, ẹ jẹ́ ká dáná sun. Bó jẹ́ lóru ni, bó jẹ́ lọ́sàn-án ni, ẹ jẹ́ ká fi hàn káwa náà tún wá gbé ìgbésẹ̀ tó tún ju tiwọn lọ 20 times. Kán lè mọ̀ pé ẹ wá, ẹ lè bá àwọn bíbú ifá o. Nítorí pé kán pààyàn lénìí, kán pààyàn lọ́la, wọ́n ẹ̀rù ni wọ́n fi ń ṣe kíni, wọ́n ń gbé ẹ̀mí ẹ̀rù sínú àwọn èèyàn wa. Ẹ̀mí ẹ̀rù wọ́n ń gbé sínú èèyàn wa. Ṣùgbọ́n wọn ò dẹ̀ mọ́ pé wọ́n lè tó Yorùbá. Tá a bá list gbogbo orúkọ àwọn leaders ní ìsìn, ìgbà wo wọ́n fi, téèyàn bá fẹ́ gba orílẹ̀-èdè ẹ̀ padà, èèyàn lè má gbébọn rárá. Èèyàn á kàn gbogbo àwọn aṣebi, Ní Fúlàní, ní Yorùbá, ní Ìgbò, ní gbogbo wọn tán bá mú wọn kúrò lọ́nà, kí ló àti gba orílẹ̀-èdè wa. Kò ní sẹ́yìn kan tó lè bá wa tó máa àti gbogbo àwọn every section of the government. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, à ń ṣèyàn tó yẹ pé oníjàgídíjàgan, a máa ń fi ohun gbogbo sọ́wọ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n bá ṣe ń fi sọ́wọ́ Ọlọ́run yẹn, Ọlọ́run ò sọ pé ká yẹ ọ̀dẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ pé, "Who shall rouse him up?" Yorùbá is like once before, Yorùbá was like a teenage lion, very active, but now he crouched down as an old lion. Ta ló fẹ́ jí ẹ dìde, ọmọ Yorùbá? Ìdí rẹ̀ tí book of Psalm, ara ìwé orin Psalm sọ pé, "Jí ọkàn mi, jí ìkọrin." Jí yẹn mí pé sọjí kúrò nínú oorun burúkú tó ń sùn. Wọ́n ń gbalẹ̀ òyìn sùn, wọ́n pa àwọn èèyàn ń sùn. 40 people lẹ́ni, 40 people lọ́la, 20 people lẹ́ni, 20 people lọ́la. Ṣé mọ̀ pé àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n ṣe nǹkan tó ń ṣe ni pé wọ́n ṣe population control débi pé wọ́n máa systematically wipe wa out. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí calculate, èèyàn méjì kú lẹ́ni, mẹ́ta kú lọ́túnla, 40 lẹ́ni, 40. Ṣé mọ̀ pé in a year, tẹ́ bá bẹ̀rẹ̀ sí calculate, ẹ̀ kàn rí pé almost 50,000 people mà ti lọ. Tẹ́ẹ̀dẹ̀ fílẹ̀ tó ń lọ bẹ́ẹ̀, 100,000 people, 100,000 mà ti lọ. Ẹ kàn máa rí pé wọ́n máa reduce population yìí to the last, to the, tó yẹ pé wọ́n máa reduce wa to nothing. Ìdí rẹ̀ tó yẹ pé Ọlọ́run sọ pé, "Who shall rouse you up?" Yorùbá, Judah, Yorùbá, Yehuda, ọmọ ìyìn, ẹ jí dìde. A gbọ́dọ̀ filẹ̀ fún ọmọ Èkó nìkan, ọmọ Èkó ti ń sùn. Gbogbo Yorùbá ló gbọ́dọ̀ parapọ̀. Ìjà wọ́n gbógun ti èèyàn kan, wọ́n gbógun ti gbogbo wa ni. Ẹ kíní tí wọ́n lọlẹ̀ yẹn, ẹ jẹ́ ká gbogbo ẹ̀ ká tiẹ̀ dáhùn, ká wá ṣe kíni. Ìdí rẹ̀ tó yẹ pé a gbọ́dọ̀ tètè declare orílẹ̀-èdè Yorùbá, ká lè tètè ṣe kíni. Gbogbo ìgbésẹ̀ táwa ń gbé, àwọn ń counter attack. Gbogbo ìgbésẹ̀ táwa ń gbé, wọ́n counter attack. Tábà wọ́n pa máa ṣe báyìí, wọ́n á counter attack. Àwa ni wọ́n ń wò tí wọ́n fi ń ṣe ìgbésẹ̀. Ṣùgbọ́n kí ló yẹ ká ṣe? Ká declare orílẹ̀-èdè wa, ká dẹ̀ bẹ̀rẹ̀, ká mọ̀ pé okay, a ti declare, àwa fẹ́ mọ ibi tá a ń lọ. Ṣùgbọ́n tá a bá ti declare, a ti mọ ibi tá a ń lọ. Ṣé wọ́n máa, àwọn kan máa bá wa jókòó ní o, ipò ọ̀gá, ok o, a ti gbà yín lórílẹ̀-èdè o, ẹ máa ṣe tiyín o. Ṣé àwọn kan máa dìde ogun ní o? A máa mọ̀. Ṣùgbọ́n à ń fi wọ́n lẹ̀ pé ẹ̀ẹ̀kan pààyàn méjì lénìí, plan B wọn kan carry it out, plan C, plan D kan máa carry it out. Systematically wọ́n reduce wa. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, àwọn orílẹ̀-èdè àjòjì ló kọ́ wọn. Systematic programming. Wọ́n sọ pé agenda tó wà nílẹ̀ nísìnyí pé ẹ sọ fún wọn pé ẹ ti conquer wọn, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní picture Fúlàní káàkiri. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rí káàkiri, wọ́n máa sọ pé àwọn Fúlàní ni, àwọn Fúlàní ló jọba lórí àwọn. Àwọn ọmọ tó dẹ̀ wà ní ìsìn, nǹkan tó máa gbà nìyẹn, picture tó máa wà lórí wọn nìyẹn. Àwọn generation tẹ̀rí wọn, ẹ̀mí yẹn, ẹ̀mí tí wọ́n ti gbé sí ara wọn, gba bí oúnjẹ burúkú, gba bí màálù, tomato, oúnjẹ, medication, ó wà lára nǹkan tí wọ́n ń lò jù, aṣọ, àti pé kò sí nǹkan tí wọ́n fọwọ́ sí, nítorí pé àwọn èèyàn yìí, wọ́n fi loophole sílẹ̀, wọ́n fi ọ̀nà kan sílẹ̀. Wọ́n rí pé nítorí pé wọ́n block gbogbo ọ̀nà tó yẹ pé wọ́n lè fẹ́ sọjí lọ́nà yìí, wọ́n máa block yín. Tẹ́ bá fẹ́ sọjí lọ́nà yìí, wọ́n máa block ẹ. Tẹ́ bá fẹ́ sọjí lọ́nà yìí, wọ́n máa block yín. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ká gbé ìgbésẹ̀. Ẹ jẹ́ káwa náà fi hàn wọ́n pé ẹ ń ṣe lé, ẹ ń ṣe lé. Àwa náà kẹ́ fi mọ̀ pé kìnìún lọ́lọ́run pè wá, kìnìún ẹ̀yà Júdà. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmáìkè, mímọ́ jùlọ Ọlọ́run, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ.
Ìwọ ni ọba awémáyẹ̀wọ̀n asọ̀rọ̀mátàsé. Bàbá mímọ́, nínú ọ̀rọ̀ rẹ, ó sọ pé thou shalt not remove the old landmark. Thou shall not remove the old landmark. Àwọn orílẹ̀-èdè àjòjì kan wọ orílẹ̀-èdè Yorùbá, wọ́n sọ pé àwọn fẹ́ remove ẹ̀. Wọ́n sọ pé àwọn ò fẹ́ kí àṣẹ tó pa yẹn, àwọn ò fẹ́ kó múlẹ̀. Ní orúkọ Kristi, ọ̀run kó mú wọn kúrò lọ́nà. Ní orúkọ Kristi, àwọn àti gbogbo orílẹ̀-èdè àjòjì tó parapọ̀ mọ́ wọn, ọ̀run kó mú wọn kúrò lọ́nà. Àwọn ogun ọ̀run kó sọ̀kalẹ̀ kó mú wọn kúrò lọ́nà. Orílẹ̀-èdè Yorùbá, ẹ̀mí ẹ, idà ìṣẹ́gun ẹ, àwọn ogun ọ̀run kó máa ṣaláàbò fún. Gbogbo ogun kógun tó lè fẹ́ dìde sí àwọn ọmọ ẹ̀, àní kógun kógun tó dìde ní kí idà ìṣẹ́gun ẹ kó tún máa dènà ṣẹ́gun. Àwọn akọgun tí ogun ayé kan ò lè dojúkọ, àwọn ọmọ ogun gbé wọn dìde fórílẹ̀-èdè Yorùbá. Àní kí ẹ̀mí ẹ̀ kó wa máa ṣe aṣíwájú alátìlẹyìn wọn. Ọlọ́run mi, àwọn aṣíwájú, àní Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ Ìgbòho, Dúpẹ́ Onítìrí Abíọ́lá, gbogbo ẹ̀dá alààyè tó parapọ̀ mọ́ wọn tó ń jọ ń ṣiṣẹ́ náà. Àní ìwọ ló dúró ti Mósè, Aaron, Joshua, Dáfídì tó ń fi ṣiṣẹ́ náà láṣeyọrí. Ẹ̀mí tó wà tó gbé wọ̀ wọ́n kó wọnú ara wọn, ẹ̀mí wọn lọ. Àní kó máa darí wọn lórúkọ Kristi. Àṣẹ tán bá pa nípa ti orílẹ̀-èdè Yorùbá náà, òun ní kí ayé, òun ní kí ọ̀run ayé kó gbà. Ohunkóhun tó bá fẹ́ tako àṣẹ náà, ọ̀run kó mú kúrò lọ́nà. Olúwa mi, ẹ̀mí ẹ, àwọn ogun ọ̀run tí wọn kì í dágbére, kí wọ́n dúró tì wọ́n, dúró ti ohun gbogbo tó jẹ́ tiwọn, ilé oko ní àjò wọn, kán máa dáàbò bò wọ́n. Gbogbo ogun tó dìde sí wọn, ọ̀run kó ṣẹ́gun. Gbogbo ogun kógun tó lè fẹ́ dìde, idà ìṣẹ́gun ẹ kó ṣẹ́gun. Gbogbo àwọn tó bá gbìmọ̀ ibi lórí wọn, àwọn ogun ọ̀run kó pa wọ́n run. Ọlọ́run mi, idà ìṣẹ́gun ẹ níwájú, lẹ́yìn, lọ́tùn lósì kó yí wọn ká, yí ohun gbogbo tó jẹ́ tiwọn ká. Má fi wọ́n lẹ̀ ní ìgbà kan, Olúwa mi. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Àsìkò ìbẹ̀rù kọ́ yìí. Ìbẹ̀rù ẹ̀mí òkùnkùn ni. Ìbẹ̀rù is another possession. Nítorí pé ní brain wa, ó níbi tí ẹ̀mí kọ̀ọ̀kan máa ń login sí. Ẹ̀mí ìbẹ̀rù ó níbi tó login tó ń gbé sí lára wa. A gbọ́dọ̀ mú ẹ̀mí ìbẹ̀rù yẹn ká fà kúrò ńbẹ̀. Ìgbà yẹn lẹ máa rí pé àṣé akọgun lọ́lọ́run ṣe mí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ gbọ́ ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ share ẹ̀ káàkiri. Ẹ̀yin tẹ́ ní platform, ẹ lo platform yìí kẹ́ fi share ẹ̀ káàkiri. Message tó ṣe pàtàkì ni. Agenda wọn ni pé àwọn ti fẹ́ parí ètò káwọn lè counter attack wa pé orílẹ̀-èdè Yorùbá fún fẹ́ gbé sílẹ̀ yìí, ẹ jẹ́ ká tètè counter attack. Ṣùgbọ́n àwa gbọ́dọ̀ ṣe kí ni? Àwa gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó tún ju tiwọn lọ ní 20 times. Kán fi mọ̀ pé ọmọ akin ní Yorùbá. Ó dàbọ̀.
Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory.
Black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters.